Gẹ́gẹ́ bí lára ọ̀nà láti ṣe àdínkù sí bí owó ṣe ń lọ káàkiri àti láti ṣe àdínkù sí owó ayédèrú àti sísan owó ìgbálẹ̀ fún àwọn ajínigbé àti àwọn agbésùnmọ̀mí, Gómìnà Ilé-ìfowópamọ́ Àpapọ̀ Orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Arákùnrin Godwin Emefiele, ti kéde pé Ilé-ìfowópamọ́ yóò kó owó tí wọ́n ṣẹ̀ ṣe àtúnṣe rẹ̀ síta ní ọjọ́ 15 oṣù kejìlá ọdún 2022. Gómìnà ọ̀hún sọ síwájú sí pé ṣíṣe àtúnṣe owó yóò ṣe ìrànwọ́ láti ran àìkówókiri lọ́wọ́ nípa ṣíṣe ìṣelọ́pọ̀ eNaira. Ó ṣe àkíyèsí pé àwọn owó tí wọ́n fẹ́ tún ṣe ní 100 náírà, 200 náírà, 500 náírà àti 1,000 náírà. Akọ̀ròyìn wa láti iléeṣẹ́ Kaftan fi ọ̀rọ̀ wá àwọn ará ìlú lẹ́nu wò láti mọ èròńgbà wọn nípa àtúnṣe sí owó ọ̀hún, tí àwọn kan sì sọ wípé ohun tí ó dára ni àwọn kan sì sọ lòdì sí i.
Nǹkan tá a kàn rí sí ni pé ó dáa. Ìdí ni pé torí gbogbo àwọn tó ti kówó jẹ báyìí, ṣé you understand? So owó yẹn á máa bà wọ́n lẹ́rù láti lè kó sílé, and then tó bá dẹ̀ kó síta, wọ́n á mọ gbogbo àwọn most of people tó yẹ pé ó kówó jẹ. Ẹ mọ̀ pé àwọn most of people tó yẹ pé wọ́n ti kówó jẹ ń sìn, òun ló jẹ́ kí gbogbo ìlú yìí kó survive. So nǹkan tó fà ó dáa kán ṣe, tó bá lè ṣe pé kán renew owó yẹn padà, pé kán change colour ẹ̀, ìgbà better. So á fojú àwọn aṣebi hàn tó yẹ pé wọ́n ń kówó jẹ, tó ń kówó pamọ́ sínú ilé, á lè fi hàn. Ìyẹn tó bá ṣe ní ọ̀nà tó tọ́, ṣe understand? Tó bá ṣe lọ́nà tó tọ́ yẹn, wọ́n á lè fojú àwọn tí wọ́n kówó yẹn tó kó pamọ́ sílé, á lè fi wọ́n hàn.
Ṣé owó yíyí padà ló kàn fún wa ní Nàìjíríà ni? Bí gbogbo nǹkan ṣe rí, àwọn ọmọ Nàìjíríà ń suffer. Kò ń ṣe owó kán change owó ní nǹkan tó tún ṣẹ́kù ní gbogbo nǹkan tó wà ńlẹ̀ yìí. Ṣé ìyẹn ló ṣe kó má fìyà jẹ wá o? Gbogbo ìgbà ní gbogbo nǹkan wọ́n sí i, kó máa wá solution gbogbo nǹkan tó wà ńlẹ̀ yìí. Kò ń ṣe owó yí owó tí change ní ló tún yẹ kó tún kàn báyìí.
Ní tèmi ń tèmi o, èmi ò fi pé nǹkan tó kàn wá nìyẹn, but bóyá nítorí nǹkan tèmi ṣe rò bóyá ṣe rẹ̀ ni pé bóyá àwọn tó ń di owó mọ́lé, tí àwọn kan wọ́n hoard owó mọ́lé bí àṣà àwọn olóyìnbó, wọ́n ń tọ́jú owó, wọ́n ń try àti fún mọ́wọ́ ń pé àfẹ́mí èmi nìkan ṣáà ní kí n máa ná gbogbo ẹ̀, mo lè derú, mo lè dé ọgbọ̀n ọjọ́ kan, gbogbo ẹ̀ máa dópin. But tó bá náà fẹ́ change ẹ̀, àwọn tó ń hoard ẹ̀ yẹn mọ̀ pé wọ́n máa ní láti tètè fún owó ká èyí tí election tó ń bọ̀ yìí, tó máa ní láti tètè náwó yẹn. Nǹkan tèmi feel nìyẹn pé ó dáa ní apá yẹn. But apá kejì ní pé èmi wò ó pé nǹkan tó kàn kọ́ nìyẹn, nítorí àwọn ọmọ school wà ń bẹ̀, many things ló yẹ kó ṣe bíi ààbò àmójútó fún gbogbo wa.
Nígbà tí wọ́n ń fi èròńgbà wọn hàn, wọ́n sọ ipa tí yóò ní lórí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa.
Ṣe rí, tíjọba bá fẹ́ ṣe nǹkan, kò dìgbà tá a bá fẹ́ yẹ̀ wọ́n lọ́wọ́ wò. Tó bá yẹ pé bóyá pé wọ́n fẹ́ ṣe ní lóòótọ́ àti lódodo, kò sí nǹkan tó wà ńbẹ̀ tí ò ní kán má change ẹ̀. Bá yẹ pé bóyá pé wọ́n fẹ́ fi kún owó, bá yẹ pé bóyá pé wọ́n fẹ́ gbé another currency míì jáde, pé bóyá pé wọ́n 10,000 àbí something like that, but owó tó wà ńlẹ̀ kò náà fẹ́ ṣe ní. So a tún lè jọjú, a tún lè buyì kún wa nílùú. Kò mean pé bóyá pé ó dàlúrú àbí bóyá pé a lè rí ìlú yìí ti bàjẹ́ tẹ́lẹ̀ láti ilẹ̀ wá, àtọwọ́ wọn náà ló ti wọ́ wá. Kọ́lọ́run ṣàánú wa nílùú náà ni.
Kọ́ mọ̀ tún ba owó wa jẹ́ mọ́ o, torí nígbà táwa wà ní kékeré, àwọn nǹkan tá à ń rí nígbà táwọn kékeré òun kọ́ la tún rí nsìn. Tó bá tún sọ pé wọ́n tún fẹ́ ṣe owó kan jáde nsìn, wọ́n máa ba gbogbo nǹkan jẹ́ sí ni.
Ẹ mọ̀ pé too much of money in circulation ló ń pè ní inflation. Ẹ mọ̀ pé owó téèyàn ti hoard sí pẹ́, owó yẹn lè pọ̀ lóríṣiríṣi. Tó bá ní kó bẹ̀rẹ̀ sí ní fọ́nká, á tún fa mismanagement of fund, because olúkálùkù á máa ṣe pé mo ètò lélẹ̀, mo lè ra nǹkan tẹ́lòmíì gan ò ní ìjà wá bẹ̀rẹ̀ sí ní rà. But yẹn wá kù sọ́wọ́ ìjọba wa o. Mo gbà ládùúrà pé any option tó bá mú, á dá fórílẹ̀-èdè, á dá fáwa ọ̀dọ́ youth, á dẹ̀ dá fún upcoming generation tó ń bọ̀.
Nítorí náà, wọ́n fi lé ìjọba lọ́wọ́ gẹ́gẹ́ bí ojúṣe wọn láti ṣe ohun tí yóò ṣe orílẹ̀-èdè Nàìjíríà láǹfààní. Afọláṣayọ̀ Hamzat jábọ̀ ìròyìn.